Sunshine, my only sunshine. You make me happy when skies are gray. You never know, dear, how much I love you. Please don't take my sunshine away.
Ire o ni mo fẹ́, ire ní tèmi. Ayọ̀ ni mo fẹ́, ayọ̀ ní tèmi. Ire o ni mo fẹ́, ire ní tèmi. Ayọ̀ ni mo fẹ́, ayọ̀ ní tèmi. Ire o, ire, ire o, ire.
You are my sunshine, my only sunshine. You make me happy when skies are gray. Good morning, my love. How was your night? Ṣó sùn dáadáa? Yeah, jẹ́ ká pray. In Jesus' name, in the mighty name of Jesus. Ọlọ́run, a dúpẹ́ lórí ọmọ ẹ, a dúpẹ́ pé o jẹ́ kọ́mọ yìí sùn láyọ̀, kó jí láyọ̀. Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa. Ọmọ yìí tí ń lọ sí school báyìí o, Olúwa bá mi tọ́jú yan mi fẹ́ o. Ààbò ẹ tó dájú, tó nípọn, tó gbòòrò jẹ́ kó wà lórí ẹ. No evil shall befall you in the name of Jesus. The Lord will give you retentive memory in the name of Jesus. You will outstand for success in the name of Jesus. Your names will be known in the things of the Lord in the name of Jesus. You will never be the tail in the name of Jesus. I declare today open in the name of the Lord, the Father, the Son, and the Holy Spirit. In Jesus' name we are prayed.
Ayọ̀ ní tèmi.
Do the needful, get dressed, and I'll get dressed too. It's time for school, okay? Be fast. Time to go down, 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 down. Go. I'm waiting, okay?
Ayọ̀ ni mo fẹ́, ayọ̀ ní tèmi. Ire o, ire, ire o, ire, ire o ni mo fẹ́, ire ní tèmi. Tìfẹ́ bá wá mi wá, kó jẹ́ ìfẹ́ òtítọ́. Tìfẹ́ bá wá mi wá, kó jẹ́ ìtàn máa bá mi kalẹ̀. Kí n ríre láyé mọ́ wá. Kí ire bá mi yọ̀ láyé mọ́ wá. Ire o ni mo fẹ́, ire ní tèmi. Ayọ̀ ni mo fẹ́, ayọ̀ ní tèmi. Ire o ni mo fẹ́, ire ní tèmi. Ayọ̀ ni mo fẹ́, ayọ̀ ní tèmi. Ire o, ire, ire o, ire, ire.
You.
Love you too, bye.
Bye. Have a nice day. I'll miss you.
All right, boys and girls. Today, the subject is factorization. Factorization, which involves finding the common factor within a set of integers. Now, let me put this here. Factorize 6x plus 9. If you have this in front of you and they say factorize this, before I explain it, who in this class knows what it means to factorize this and who can do it? Yomife, okay, raise your hands first. You raise your hands first. Can you do it? You can factorize? Okay, we'll go with Yomife first, okay? There you go. Let's see.
So you start by finding the common factor for the numbers, which is 3.
And what is the common factor? Exactly.
And after then we cut it and we group it, which is equal to 2x plus 3. So this is
A round of applause for Yomife, please. Round of applause, round of applause, round of applause. This is very correct. Now, let me explain for those of you who don't understand what she just did. When you are asked to factorize 6x plus 9, you find the common factor. Common factor of 6 and 9 is what?
3.
3, exactly. Round of applause for yourselves. 3. So you see that the 3, Yomife, you cancel here. And so this is 2, and you cancel 9 to make 3, which ends up being 3 brackets, 2x plus 3. That's how you factorize.
Jọ̀ọ́ Ṣọlá, mo ń wá file Maoko phase 4.
Yes. Wo bí second cabinet ń bẹ̀ yẹn, ó máa wà ń bẹ̀.
Okay.
Good morning.
Good morning, ma'am.
How are you? Yeah, ṣé o ti prepare agreement for Mr. Olashoju?
Yes, ma.
Oh, okay. That's fine. Okay. So, what is this? What is file? Oh, okay. Àwọn Maoko.
No.
Bianca.
Ma?
Who dropped this here?
Uncle kan ló wá láàárọ̀, wọ́n láwọn Mr. Korede, àwọn ló gbé wá fún yín ma.
Can you just listen to yourself? Uncle kan. Ẹni tí wọ́n fúnra ẹ̀ ò mọ̀. Ẹ mélòó ni mo máa sọ fún yín pé kẹ́ yé gba gift ní ọ́fíìsì mi? Ṣé o mọ ẹni yẹn rí ni? So what happened? Why did you collect it?
Ẹ má bínú ma, àwọn ló ní wọ́n fẹ́ gbé fún yín. Mo dẹ̀ sọ fún wọn pé kán padà wá, kán wá gbé fún.
Can you just listen to yourself? Shut up. Wọ́n padà wá. Òróró ọ̀hún sọ kó dá ṣáká.
Ẹ má bínú.
Mo sọ fún wọn, wọ́n padà wá. How does it sound? You are here to work and not to collect gifts. Take it away.
Ẹ má bínú.
Kí ló ń ṣe bọ̀bọ̀ Kóredé yìí gan? Like, is it by force? Gbogbo ẹ̀ náà ló look tacky.
All I want is the goodness of life. All I want is happiness of life. Mo fẹ́ ire, mo fẹ́ ire, mo fẹ́ ayọ̀ tó pẹ́. Mo fẹ́ ire, mo fẹ́ ire, mo fẹ́ ayọ̀ tó pẹ́. Ire o ni mo fẹ́, ire ní tèmi.
JSS2. I'll be doing my baking next day.
Ire o ni
Mommy!
My baby, come, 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 jàre, orun yìí pọ̀. How are you? Ah, ah, Ìdùnnú. Báwo ni? How was school?
Ni mo fẹ́
Bye-bye. Bye.
You're leaving.
ní
Jẹ́ kí n drop ẹ. All right, bye there.
Bye.
Oya, oya, orun yìí pọ̀.
Mom, it's what I got here.
Ibo ló ti rélẹ̀?
I guess.
Guess. You know I'm not good at guessing.
Let's try.
Huh. Okay o. Ṣé kì í ṣe tíṣà tuntun tó ní wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé wá sí school yẹn?
Bẹ́ẹ̀ ni àwọn ni.
Mr. Adebola or something.
Adetola, Mr. Adetola.
Ṣé ó ń béèrè aago lọ́wọ́ wọn ni?
Rárá. He has been very nice to me. Wọ́n nítorí mo mọ̀wé gan. In fact, wọ́n fẹ́ meet yín gan.
Wọ́n ṣe o. Àmọ́ ṣé bọ́n ṣe ń náì sáwọn yòókù ẹ̀ rèé?
Wọ́n nítorí mo special.
Ah, ó special, but mo appreciate wọn o, thank you, but ó ti ń pọ̀ jù o.
Ta-da! See what I got for you. Hmm? Give me your wrist. Give me, give me, give me, give me, give me, give me. Do you like it? I trust you. I know you will like it.
Bàbá àtọmọ, ẹ ra tèmi àbí?
Eh? Má bínú. Ọmọ mi ni kò wọra kan fún lónìí.
That's my girl!
Ah, òjò wújú.
Kò ní ọ̀dùn mi. Mi ṣe ní jowú.
Kí ló ń ṣẹlẹ̀?
Mo wà okay. Kí ló máa jẹ?
What do you have?
Àmàlà wà.
Anything. Anything.
Anything.
Bó jẹ́ màlà ni, bó jẹ́ rice ni màá jẹ.
Ẹ̀ṣọ́. Wàá jẹ olóúnjẹ. Ẹ̀yà gbọ́mọ ẹ̀.
All right.
Lọ́wọ́ ọmọ ẹ̀ ní bó ṣe wà yẹn. Kò sí problem. Tell him thank you. Ṣó ti gbọ́? But I will not let you use it now. Mi tí mọ̀. Let's go, let's go. Ròyìn pọ̀. Ọ̀nà mọ́tò.
All I want is the goodness of life. All I want is happiness of life. Mo fẹ́ ire, mo fẹ́ ire, mo fẹ́ ayọ̀ tó pẹ́. Mo fẹ́ ire, mo fẹ́ ire, mo fẹ́ ayọ̀.
Ṣòro tó bá ti ṣe 12 years birthday yìí tán lágbára Ọlọ́run. The bigger one will be your 15th birthday.
Wow.
But on one what?
Condition.
One condition. What is the condition?
I should pass my exam.
A or what? Nothing. A or.
Ẹ fi jókòó. Àwọn dáàdì ló fẹ́ rí yín.
Àwọn dáàdi ẹ̀ wò.
Àwọn.
Yọ̀mífẹ́, máa lọ ná.
Aramide, how are you? Hello.
Kọ́kọ́ máa lọ ná.
How are you doing? Aramide, how are you?
Tó fẹ́ kó sí mi lẹ́nu ni, ó lójú ni. The audacity for me. O drop very tacky gift to the office mi ò tiẹ̀ care. O tún ní gut láti wá sílé mi without my consent. And what is that?
Aramide, that's because I've been calling and you're not picking up. Mo kàn ní kí n wá for opportunity and check ẹ bóyá o máa wà nílé.
When you've been calling to me, you pick up. Oh, you could read in between the lines. I don't want to have anything to do with you. Is it really hard to understand? See, you are handsome for whoever that wants you. Tall, dark, and... But not for me. But the most important thing is interest. Respect interest. Me ò ní interest. Not for you or any other man. Èmi àti ẹ ò jà. Ọmọtọ́lá tó ń tiẹ̀ sí mi gan mọ̀ pé I don't want to have anything to do with you. I've spelled it more than 20 times.
Aramide, come on.
Don't! Don't just try it. Distance, please. Can you go now?
So,
I don't want to embarrass you. Korede, leave.
Aramide,
Leave. Adisa! Adisa!
Ah! Madam!
What is the madam for? Kí ni gbogbo rádaràda yìí? Ọlọ́mọ nǹkan tó ṣe tó fi dá yín láyẹ́kẹ́. What's all this? Ẹ sọ fún mi pé yọ̀ǹbọ̀ ẹ̀kan mú bọ̀ dáàdì yín ti dé. Please take him out.
Ẹ wọ́n sọ fún mi.
Don't explain! Wọ́n sọ fún yín pé kí ni?
Aramide, you should take me out.
Please go.
Ẹ jọ̀ọ́ tó lọ ìfẹ́ wà láò. Ìfẹ́ wà láò mọ̀dámù o. Oyè àbá máa máa lọ. Ẹ wá máa lọ bọ̀dá.
Ẹ kí ló dé tẹ̀ ń pariwo mọ́?
Kálí kọ́ dáadáa ni.
Shut up.
Ìfẹ́ wà láò.
Bó ṣe rí. Ọlọ́mọ nǹkan tó ṣe tó fi dá ní bracket. Àmọ́ bóyá plier gan ló jọ.
Dàbọ̀.
Mommy, ṣé kò sí?
Mọ́tọ́lá ló ń fà. No, not anything serious. Misunderstanding kékeré kan ni, but we started it.
Are you sure?
Yeah, I am. Let's get back to our gist.
Okay.
So like I said, eh or what?
Nothing.
Arámidé, tó Tó bá ní òní gbà lẹ́rọ̀, èmi náà ò ní gbà lélẹ̀. Kí ló dé náà? Tó dẹ̀ mọ̀ pé yìí méjì péré báyìí ni mo bí. Ṣé tọkọ bá kú, ṣe bọ́kọ nìyẹn náà máa padà tún fẹ́? Ó wá bí ọmọ ẹyọ kan kalẹ̀ láti jọjọ́ yìí, olóòní fọkọ mi mọ̀. Níwọ̀n sẹ́yìn kò ti bá mi yín ọmọ sílẹ̀ kó ti pọ̀ rẹpẹtẹ. Ọdún kẹjọ màrè tọkọ ẹ máa ti kú. Tó dẹ̀ refuse olóòní fọkọ mi mọ̀. Kí nìdí tó ṣe ní fọkọ mi mọ̀?
Mọ́mì, ìgbà tí mo ti ń miss call yín ni mo ti mọ̀ pé Ọmọ́tọ́lá ti wá rojọ́ fún yín.
Sórí gbogbo òwe tó ń pa yẹn títí ẹ ló ń pa fún. Kí ló dé gangan ọkọ mi?
Wo, tèmi yé mi. Àti pé tí bá tiẹ̀ fẹ́ lọ́kọ, ṣọ́mọtọ́lá ló fẹ́ force mi láti lọ́kọ ni?
Ọ̀rẹ́ ẹ sọ fún mi, ó lọ́mọkùnrin yìí, ó lọ́mọ lálùbáríkà ni. Ó lọ́mọkùnrin tó dáa ni. Kí wá ní reason tó ń ṣe fẹ́ fẹ́? Kí ni reason? Ṣó fẹ́ kí time lọ ni?
Tó bá tó àsìkò ṣùṣù, fúru Allah, ẹ fún mi ní time.
Arámidé, má yẹ kí n ké pa ẹ́ o. Wá rí mi o. Ṣó ti gbọ́ mi? Àbí kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló dé? Tọkọ bá kú ọkọ là ń fẹ́ náà.
Mummy, kí wá nìkan tó ń bá yín sọ lórí fún?
Kí ló fẹ́ sọ? Kó lọ́rọ̀ lẹ́nu. Láti 8 years ago kí ọkọ kú kó wá lónìí má rí mọ́ wá yán ọmọ kan sílẹ̀.
Àbí?
Ẹnu ẹ̀ lájọ wà yẹn.
Sister mi ò mọ̀ pé ayé ò le bí àwọn ṣe mọ̀ yìí. Mo gbàdúrà pé k'Ọlọ́run jẹ́ kán gbọ́ sí yín lẹ́nu.
Àmì o, ó di dandan fún kó gbọ́ sí mi lẹ́nu.
K'Ọlọ́run jẹ́ kán.
Kí ló dé tó lọ rojọ́ fún mọ́mi? Mo ní mi ò ṣe, tó fẹ́ force mi ni. I said I don't want to have any relationship with anyone, not even your Korede. I don't. Fi mí lẹ̀ bí mo ṣe wà báyìí.
Babe, babe, calm down now. Kí ló dé? Máa kó ṣánlẹ̀ náà, má ṣe ẹ léṣe now, babe. I understand you well, but èmi náà wọ́n náà try láti understand me. You need this thing. You need a man. You need a man in your life. Wàtìgbà tọ́kọ ẹ ti kú. You need a man to take care of you. See, medically, nǹkan tó ń ṣe síra yìí kò dáa. Wo sex, ó ní nǹkan tó ń ṣe sára obìnrin. Tó bá ti stay without it for too long, you gbogbo àwọn reactions ẹ̀ yìí, crankiness ẹ̀ yìí, short short temperedness yìí, àwọn nǹkan tó ń cause ẹ̀ ní now. Ó ní ìdọkùnrin mi mọ bó ṣe ń cope gan láti jọ ìwúwo dàpọ̀ òsè kì í ṣobìnrin mọ́ o, like wọ́n máa fọwọ́ pé o ní kò sí feelings as in, like I don't understand. Tó bá fi wà àtọkùnrin sínú ilé gan báyìí, ò lè feel anything. I'm scared for you, babe. Tó bá park mọ́tò sílẹ̀, tó oil ẹ̀, tó ń ṣe kankan sí, ó máa dógùn mẹ́ẹ̀ẹ́n. Títí tí abẹ́ yìí máa ti gbọ́ngàn máa mi má jẹ́ kó dógùn ọ̀rẹ́.
What are you saying? It's not funny.
No, no, mo ò ṣeré náà. Onídẹ̀ẹ́ tó mo máa bẹ́ẹ̀ máa ṣe gbogbo ding dong ding tó máa feel like a woman again. Look at me, babe. Wo bí ṣe ń glow. It's because I have somebody oiling. Don't oil me. That's the reason, babe. Tó bá bẹ̀rẹ̀ nísìnyí, tó ríyàn tó ń pẹ́ ṣe gbogbo àwọn necessary things yìí, beauty yẹn máa jáde. Everybody máa rí glow ẹ̀, ó máa yàtọ̀. That's what I'm saying, ọ̀rẹ́.
See, it's not funny. And I want you to think in my own line of thought. I don't want unnecessary rivalry between my daughter and a strange man. Bá ṣe wà yìí ló wà okay.
There we go again.
I'm enjoying my life. I'm enjoying everything. Má worry. Don't see, don't care for me. I enjoy myself this way.
You know what? I'm your friend. Kò sí bí mo ṣe ní kẹ́ ẹ̀ fún ẹ. And wait, sorry. Mo understand pé ẹ̀rù ń bà ẹ́ because àwọn ọkùnrin wà tó jẹ́ pé wọn kì í máa ń fóbìnrin tó bá ti bímọ. Wọ́n máa máa maltreat ọmọ yẹn ni. But kò kí ń ṣe Kóredé. Mo mọ Kóredé dáadáa. Kóredé will treat your child like his. Oh, understand me. Please now give him a chance. Fún ní chance now. Your daughter needs a father figure.
I am the father figure, I'm the mother figure, and I'm not complaining to anyone. I am doing it effortlessly. Can you just respect my decision?
That's impossible, ọ̀rẹ́.
No, come on, let's get back to work. We need to prepare for this speech. Get back to work.
Work, work, work. No problem.
This is your copy.
Let's go. It's yours.
No, it's yours. It's yours.
Oh, okay. Jẹ́ kí n lọ copy ẹ̀.
Yeah.
Think about it there.
Bá mi wá, kó jẹ́ ìfẹ́ òtítọ́. Tìfẹ́ bá mi wá, kó jẹ́ ìtàn máa
Thank you so much for the gift. I really
Kò tọ́pẹ́.
bá mi
Kò
appreciate it.
kalẹ̀.
tọ́pẹ́, Yomife. Kò tọ́pẹ́. Well, ọmọ pé mo ti sọ fún ẹ pé ní gbogbo school yìí, you are my favorite pupil. Good afternoon.
In fact, mo need láti sáré lọ supermarket láti lọ ra gift yìí. Yeah, good afternoon.
Thank you.
But you're a very brilliant girl.
Oh, thank you.
Very, very brilliant. And I want you to keep it up. Ṣùgbọ́n, so long as you keep it up, all the gifts I'm supposed to be giving the best students each day will go to you.
I will. Are you sure?
Yes, I am. Of course I am. Just keep being the best, ṣùgbọ́n, and keep studying.
I promise. I promise.
All right, good, good, good. Amazing.
Yeah. Oh, that's my mom.
You know that. Oh, mọ́tò màmá ẹ̀ ni àbí?
Yeah.
Oh, okay. There's a problem.
Oh, you guys have never met, right?
Good afternoon, good afternoon. Ah, your mom, no.
Ah, mo dey wish can meet one.
Interesting. Òótọ́ ló sọ, no, but not today. Mo ní teachers meeting, ṣùgbọ́n maybe another time.
Okay.
All right, my regards to your mom.
Okay, bye. See you tomorrow.
All right, bye, bye, bye. Ó dàárọ̀.
Excuse me, Mr. Adetola.
Ah, Miss Dolapo.
Yeah. Hope you are good.
Báwo ni gbogbo? Yeah, I'm good. I'm all right. I'm good. I'm good. I'm good. I'm good.
I thought you might be bored, so I'm here to keep your company.
You always, oh, amazing. I mean, thank you so much. Báwo ni NYSC?
It's fine, it's fine.
Hmm?
Everything is just different. Like, the experience is everything.
I can imagine. I can just so allowing you.
Yeah. Ah, wọ́n ti sọ, mo dẹ̀ ti ná.
Mommy, I want to show you something.
Yes, darling. Okay.
See what I got here. Uncle Detola gave me this.
Uncle Detola again. Ilé tí ń pọ̀ jù. Nice.
Yes.
Ṣé bó ṣe nice àwọn tó kù ni?
Bẹ́ẹ̀ni, but wọ́n nítorí mo mọ̀wé, so wọ́n yàn mí sọ́tọ̀ torí mo special.
Ìyẹn dà. Because gift yìí pọ̀ o.
Mama,
Bí a ká lọ sọ thank you bye. Ṣé o gbàgbé àwọn nǹkan tí mo kọ́ ẹ ní kékeré?
mi ò gbàgbé, mami.
No bad touches.
Yes, ma.
You know good touch. All right, let's go and say thank you to Mr.
Yes, ma.
Detola. I think he's just being kind. Deserves it. These numerous gifts. Ah, mommy rè. Hello, mommy.
Arámidé. Ìtàlẹ́ ẹ ni mo wà báyìí.
Nínú ilé wa kẹ̀.
What's it?
Oh my God, ẹ má bínú. Okay, màá máa bọ̀ ń sìn. Mo wá mú Yànmífẹ́ ni.
Ẹ kò sí wàhálà, wàá bá mi ń bì.
All right, all right, all right. Mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ dúró díẹ̀. All right, ma. Ah, Yànmífẹ́.
Kí ló ṣẹlẹ̀?
No, kò sí nǹkan kan, mommy. Your grandma is waiting for us. I will see your teacher other times. Don't worry.
What?
Já máa lọ, já máa lọ. I will see him other times. Ṣó ti gbọ́?
Kí wọ́n lọ́ wá sọ mọ́ mi?
Ó lóun ń bọ̀ ni, àmọ́ gbogbo ìgbà tó bá dé ṣá, màá jókòó dè ń bí.
Ṣé bẹ́ẹ̀ la fẹ́ jókòó sí ni?
Wàá bá mi ń bí.
Ah, mommy. Ẹ tí ẹ wò pé bóyá mo travel àbí nǹkan kan ẹ kàn ń bọ̀ nílé bẹ́yẹn tí n bá wá lélẹ̀ ní nǹkan.
Bó o wálé lẹ́yìn gbogbo ìgbà tó bá wálé wàá bá mi ń lè. Bó o travel wàá bá mi ń lè. Ṣebí ilé ọmọ mi ni mo wá, mi ì ṣàlọ́lé ẹlòmíì. Arámidé, kí ló tó ń sá fún mi? Èmi ni mo bí ẹ. Mi dẹ̀ ní kó ṣe nǹkan tí ò dáa. 8 years, ọjọ́ tó pẹ́ ni. Ó ti pẹ́ jù. Torí pé ọkọ kan kú, ṣé ìwà ni ká má fẹ́ mi ni? Ó wá ń sá fún mi.
Mummy, mo ti gbọ́ yín. Kì í ṣe pé mò ń sá fún yín, but mo ṣáà ti gbọ́, màá wá nǹkan ṣe sí.
Ó ò sá fún mi. Kí ló tó gbé kọ̀lẹ̀? Ìwọ sẹ́ pé tí bá pè lẹ́ẹ̀kan tẹ́lẹ̀, wàá pè mí padà lẹ́ẹ̀mejì. Ó wá di pé mò ń pè ẹ́ ò gbé kọ̀lẹ̀ mọ́.
Ẹ má bínú. Ẹ jẹ́ ká mẹ́nu kúrò lórí ẹ̀.
Ah, jọ̀ọ́ nítorí Ọlọ́run ọkàn mi, tí ẹ náà ni mò ń ṣe. Tí ẹ wáyàn kan.
Ah, mo ti gbọ́. Kí lẹ máa jẹ?
Ah, mo máa jẹun o, torí nílé tiwa, alápá àkè ni wá, a kì í ro ọkà. Màá wá délé ọmọ tí mo mọ̀ pé ó ń ro ọkà dáadáa mi wá ní jẹ. Ah, ọkà ni máa jẹ. Bẹ́ẹ̀ ni.
Alápá ake tó dẹ̀ǹgẹ̀ post bí àkẹ́tẹ̀lé wa wọ kitchen tí bá ṣe ń ro àmàlà kí ìwọ náà máa jata.
Oh, sister mi, ilé yín là wà o.
Ilé mi lẹ̀ wá kílẹ̀. Nìṣó kitchen jọ.
Mo fẹ́ lọ wo Yọ̀mífẹ́ lókè, sister mi.
Irọ́ ló ń pa o.
Ṣé ń gbọ́?
Mo fẹ́ lọ wo Yọ̀mífẹ́ mọ̀. Mo ń bọ̀ mà.
Ẹ ó dáa.
Kẹ́gbẹ́ ẹ sóúnjẹ kó wá jẹ, ó fẹ́ lọ wo yọ̀, mo ti gbọ́, irọ́ ló ń pa.
Mummy, ó ti late, ẹ̀yin náà lẹ bàjẹ́.
Àbí ó ti late?
Sẹ̀mú àbámàlà.
Èyí tó bá ti ṣe ní ọkọ mi.
Mo ti gbọ́.
Ṣọ́ra yìí ẹ lóde, wọ́n ló ti late fún ẹ. Kó má lè ṣiṣẹ́, yìí ṣe ẹ.
Auntie Morenike.
Yomife? Yes, darling. How are you?
I'm doing great though.
What are you doing?
I'm doing my assignment. I want to finish it before I come out.
Oh, that's great. Yomife, there is a question I want to ask you. Tí mi dẹ̀ fẹ́ kí mummy ẹ wà ńbẹ̀.
Irú ìbéèrè wo nìyẹn tẹ́ẹ̀dẹ̀ fẹ́ kí ìyá mi wà ńbẹ̀, kí ló dé?
Yomife, do you really love your mom?
Are you playing pranks on me? Of course I love her.
Then if you do, why don't you tell her to get married? Yomife, ó mọ̀ pé mummy ẹ ti ń dàgbà. Ìwọ dẹ̀ náà máa fi ń ṣe excuse ní gbogbo ìgbà. Wọ́n ní táwọn bá fẹ́ ọkọ mi, ọkọ mi táwọn bá fẹ́ yẹn kò ní fún ẹ ní attention. Ó dẹ̀ máa distract àwọn fúnra ara wọn láti fún ẹ ní attention. Àwọn ò dẹ̀ fẹ́ kí nǹkan bẹ́ẹ̀ yẹn kó ṣẹlẹ̀. Yomife, it's been 8 years now. Don't you think she deserves to be happy?
She does.
Then make her happy.
How?
Tell her to get married.
Ire o ni mo fẹ́, ire ní tèmi. Ayọ̀ ni mo fẹ́, ayọ̀ ní tèmi. Ire o ni mo fẹ́, ire ní tèmi.
Ọkọ mi.
Ayọ̀ ni mo fẹ́.
I need to talk to you.
Talk to me. Ní time yìí. Ṣé o sì ń kankan?
No.
Ó dáa o, ọmọ mi.
Mommy, you deserve to be happy. And I also deserve a father too.
Ọkọ mi, am I sad? Ṣé mi ò ṣètò gẹ́gẹ́ bí ìyá sí ẹni? Talk to me. Is there anything?
Rárá, but inú mi ò kí ń dùn tí n bá rí àwọn yòókù mi pẹ̀lú bàbá wọn, tèmi ò dẹ̀ ní bàbá mọ́.
Okay, see, I promise. Màá wá nǹkan ṣe sí àti pé ibi tó sọ̀rọ̀ dé yé mi. I will do something about it. I don't want you to be moody because of that, okay? You know, I've been your mother, I've been your father all these years. Ṣé mi ò try ni?
Títí.
Don't worry. So cheer up. There's always a solution to everything, okay?
All I want is the goodness of life. All I want is happiness of life. Mo fẹ́ ire, mo fẹ́ ire, mo fẹ́ ayọ̀ tó pẹ́.
This is so beautiful. Thank you so much.
Your friend.
Happy birthday, my love.
Come, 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 come. Yeah, you guys come. Okay, guys, come. Come in. Yeah. Take pictures. Let Mama and Yomife take some pictures first. Then at the count of 1, 2, and 3, Yomife, you cut the cake.
You cut the cake.
Okay, at the count of 1, 2, 3. 1, 2, 3.
Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday, happy birthday, happy birthday to you.
Smile.
Smile, say cheese. Cheese. Say cheese. Cheese. Can you say Yomife, we love you?
Yomife, we love you. Loud and clear,
Hey, baby girl.
Oh my God.
How are you?
Fine.
Happy birthday. I got you a lovely gift.
Thank you.
Hi.
Mommy, look at the teddy bear. Oh, sorry. This is Uncle Adetola.
Wow.
Hello.
Hello. Good afternoon.
I got some.
Ah, inú mi dùn láti meet yín.
Sit here.
Mo ti gbọ́ oríṣiríṣi nǹkan pa yín, especially kindness yín. Ó wà loud. Lórí Yọ̀mífẹ́, thank you so much.
Well, ọmọ yín, she's very, very brilliant. She's my best pupil in school. So every single time, mo máa ń like láti get the gifts for just to encourage her, ṣe mọ̀.
She mentioned. Thank you so much.
Ọlọ́run ló ṣe.
Orin yín ṣọ̀wọ́n. Yeah.
Yeah, I'm Adesola.
I am Aramide.
It's really nice to meet you, Mrs.
Same here.
Aramide.
Thank you. Ẹ ṣé gan. Ẹ make ara yín comfortable. But
Okay, no, kò sí problem.
ojú yìí jọ ojú mi mọ́ o.
Èmi náà ń rò pé mo ti rójú yìí rí. Ah, mo ti rántí, mo ti rántí. Ó dẹ̀ pé a kọlu ra wa ní supermarket.
Ṣojú yín fọ́ ni ẹ ríran ni. Tẹ́ bá ń lọ bí kò ẹ máa watch, you watch, you watch, àbí kí ni gbogbo eléyìí? Ẹ máa yẹ kí n sọ òyìnbó sọ ni. What's all of this? What do you mean by sorry? Tẹ́ bá lọ ṣe mí léṣe nǹkan fẹ́ já mi lápá ni. Excuse me. Ẹ má sọ mo ojú ń tì mí, mo fẹ́ wọlé báyìí. Ẹ má bínú.
No,
Mo ń wo náà pé ojú yìí jọ ojú mi mọ́. I'm sorry about the other day. I'm sorry.
no, kò sí problem.
I'm sorry I overreacted.
No, it's fine. Kò sí problem.
Ẹ má bínú.
No, no, no grudges at all.
Ṣe ti rí ìdí tí àwọn Yorùbá fi sọ pé tá a bá sọkò sọ́jà.
Ó lè bára exactly, exactly.
Yes. Ọmọ Yorùbá gidi ni. Ẹ ṣé gan, ẹ make ara yín comfortable.
Ẹ ṣé gan, thank you so much.
Ẹ jókòó.
Ilé yín ó wà very beautiful.
Thank you. This is really big and huge. Birthday girl.
Well deserved.
Go and show your friends.
Ẹ ṣé gan, ẹ ṣé gan.
Ọmọlára, wá bẹ̀rẹ̀ nǹkan tó máa jẹ.
Ire o ni mo fẹ́, ire ní tèmi. Ayọ̀
Ìfẹ́ fóònù kó máa tẹ o. Kébì máa ṣiṣẹ́. Oya, oya. Bring the bigger one. Down, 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 down.
ni mo fẹ́, ire ní tèmi. Ayọ̀ ni mo fẹ́, ayọ̀ ní tèmi.
Careful. Oh, plate here.
Ire o, ire, ire o, ire, ire o ni mo fẹ́,
Cutlery. And I need the mat here. Be fast. Down, down, down.
Mommy, Uncle Adetola is calling.
Yeah? Pick him up.
Hello? Where are you? Oh, you're almost there. Okay.
He's almost there. Jẹ́ kí n lọ freshen up. Okay, so arrange everywhere. Tidy up, tidy up.
Láyé mo wá, kí ire bá mi yọ̀, láyé mo wá. Ire o ni mo fẹ́, ire ní tèmi. Ayọ̀ ni mo fẹ́, ayọ̀ ní tèmi. Ire o ni mo fẹ́, Ire ní tèmi. Ayọ̀ ni mo fẹ́, ayọ̀ ní tèmi. Ire o, ire, ire o, ire, ire. Tìfẹ́ bá wá mi wá, kó jẹ́ ìfẹ́ òtítọ́. Tìfẹ́ bá wá mi wá, kó jẹ́ ìtàn máa bá mi kalẹ̀. Kí n rí rẹ̀ láyé mọ́ wá. Kí rẹ̀ bá mi yọ̀ láyé mọ́ wá. Ire o ni mo fẹ́, ire ní tèmi. Ayọ̀ ni mo fẹ́, ayọ̀ ní tèmi. Ire o ni mo fẹ́, ire ní tèmi. Ayọ̀ ni mo fẹ́, ayọ̀ ní tèmi. Ire o, ire, ire o, ire, ire.
Jẹ́ olóúnjẹ.
I found love in you. Mo rí ìfẹ́ lójú rẹ. I found love in you. Mo rí ìfẹ́ lójú rẹ. I found love. I found love.
Ah, Mr. Adetola.
Mo rí ìfẹ́.
Ẹ wo, ìfẹ́ ṣe rẹ̀ gan.
Eh.
I don't know how someone will fall in love with a person that does not even love you a bit. Like, this love of a thing is really, really annoying. I swear. Èèyàn tún máa fẹ́ confess love ẹ̀ fún ẹni náà. Èèyàn ní mọ́ reaction tó máa bá lọ́wọ́ ẹ̀. And it's annoying. I'm so tired.
Well, tó bá like èèyàn, wà ní láti ní open mind.
And do you think open mind will do it?
Open mind? Yeah. Just confidence.
But where is the confidence coming from? I don't understand. I don't have it.
Uncle Adetola!
Yomife? Má bínú, má bínú. Yomife?
Please, can I have a word with you?
Now?
Yeah.
Okay, Ms. Dolapo, jọ̀ọ́ má bínú. I need to attend to my phobia.
Like, I should leave.
Yes, my bye sọ̀rọ̀ later, ṣùgbọ́n.
Sorry to disturb you.
Yomife, Kí ló dé?
Yes.
Are you okay?
Yes, I'm okay. It's about my mom.
Your mom?
Yeah. I noticed she's been happy around you. So, Oníṣẹ́wá, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, ṣé lè fẹ́ mummy mi?
Mi ò understand nǹkan tó ń sọ. What did you just say?
Ẹ jọ̀ọ́, ṣé lè fẹ́ mummy mi?
Kì í fẹ́ mọ́mì ẹ̀.
Bẹ́ẹ̀ni, ẹ jọ̀ọ́.
I'm so happy. Mo ṣáà sọ náà. Mo sọ pé glow yìí, there is something behind it. Kí ló ń ṣẹlẹ̀?
What are you saying?
Wo make up yìí lásán bó ṣe ń pop.
Lọ jàre, ṣé mi ò fine tẹ́lẹ̀ ni?
Oh, má misunderstand me, but you know, make up eléyìí ó yàtọ̀. Ó dà kó ti change makeup plug ẹ̀.
Ọ̀rẹ́, on a more serious note.
Hey! Ah, ah. Jókòó, jókòó, I can't wait. As in, nǹkan tí mo fẹ́ gbọ́ leléyìí gangan. Now we're talking.
Farabalẹ̀.
I can't wait, I can't wait. Mo ń gbọ́.
On a more serious note, I am confused.
How? Why?
Because Yomife gangan ló bá mi ní conversation yìí, like ó sit me down bí àgbàlagbà ni, I was shocked.
Are you serious?
Ọlọ́run.
Really?
Kì í fún another man ní chance, kíní kan. And this guy, I don't know, Ó ṣe bí bàbá Yomife ni.
Yomife ló sọ bẹ́ẹ̀. Oh my days, I'm so happy.
Ah, ó ní fún
Inú mi dùn ní ọ̀rẹ́ mi. Nǹkan tá ti sọ fún ẹni láti jọ Yomife, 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 Yomife gangan ló wá gbé ẹ jókòó báyìí ló ń sọ fún ẹ nǹkan tó need. Ó ń sọ fẹ́ pé ó ní. Ọ̀rẹ́ mi ó sọ fẹ́ ọ̀yà mò ń gbọ́ ẹ, mò ń gbọ́ ẹ.
Àmọ́ kọ́kọ́rọ́ kan ló bẹ̀yìn ajá jẹ́ o.
Kí ni ẹ?
Tíṣà ọmọ mi ni.
Tíṣà ọmọ ẹ ní school?
Yeah.
Tíṣà ló fẹ́. Wo kò bá jẹ́ carpenter, wo kò jẹ́ mẹkáníìkì, kò jẹ́ anybody. Pé ìwọ o lè jókòó kó sọ pé like you are thinking, you are beginning to like someone, like ọ̀rẹ́ mi, anybody tó bá jẹ́ ó ti yá, ọ̀gá goes. Ọ̀gá goes.
But kò tí ask me out o. Akànṣe, I don't know, I think I like him. I don't know if it's No.
Ẹ tí ma date. Tí mo rò pé tí
A ṣe kí ni?
Kò tí sí gbogbo yẹn.
Oh my
Kí ló ń dúró dé? O ti máa ń slow jù sí gbogbo nǹkan náà. Kí ló ń ṣe é náà? Mi ò bàjẹ́ like ah.
Calm down, calm down. Excitement ẹ ti máa ń pọ̀ jù. Yeah.
Ta ló ń kọlẹ̀?
Yeah, come in. Shh. Office hour. Shh.
Good afternoon.
Good afternoon.
This is the land purchase agreement form between our company and Mr. Olaiwola. So I'm done with it, ma, and I want you to cross-check it.
Mr. Olaiwola?
Yes, ma'am.
Okay. Go.
Thank you, thank you. Close the door behind you.
Thank you.
Thank you. So, bí mo ṣe ń sọ lọ, pé yẹn lè máa sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣé nǹkan tí mo sọ fún ẹ ni pé a ní kókó ó ti lọ kò gbọ́ kí nìyẹn mọ̀. So nǹkan tí mo ń try láti sọ.
No, kò sí nǹkan tó fẹ́ sọ mọ́.
Ah, bí ti báwo?
No, à ń padà sẹ́nu iṣẹ́. We're getting back to work.
Kí ló dé tó máa gbèrú gist wá sọ́fíìsì tó máa ní ká má continue na? But don't do this hot gist now.
But stop, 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 stop. Hey, máa fẹnu mi bá sọ̀rọ̀ pé hi, hello.
O máa fẹnu àìbá sọ̀rọ̀, a máa bó sórí dinner gown a máa plan ẹ̀. Bí one of the days tó bá wà around, just tell him bóyá kẹ̀kàn just ibẹ̀ ẹ̀ lẹ́ máa ti bẹ̀rẹ̀ náà díẹ̀ díẹ̀ bọ́bọ́ yẹn náà.
Mo ti gbọ́.
Ọ̀rẹ́ mi!
Mọ́tòlá Jesus.
Ọmọ ọmọ ilé ẹ̀fọ́ rẹ̀ mi.
Oh my God, ó ti bàjẹ́ yamayama.
Ọ̀rẹ́ mi, mo fẹ́ kó bàjẹ́ mi tèmi.
I give up on you. I give up on you, I swear.
I'm so happy. Ah, náà ọ̀rọ̀ wa màmá jọra báyìí.
Ó ń jọra bọ̀, mo jẹ́
Tí máa ti ń fún ẹ́ńjìn bó ṣe ń la ìwọ náà máa fẹ́ mi.
Ó ti bàjẹ́ jù. Just, yeah, let's get back to work.
Okay.
Serious now.
I wan get back.
Serious now.
Jẹ́ máa lọ sọ́fíìsì mi.
Ó dàbọ̀.
Ẹ máa bẹ́ńbẹ́.
Ó ṣé.
A máa continue wo.
Ó ṣé.
Kò gbúdọ̀ tán síbẹ̀ o.
Mo ti gbọ́.
Ah, ọ̀rẹ́ mi.
Mọ́tòlá, excitement is always on 100. Ṣó ń fa gbó ni? I don't know. Like, I don't know.
I found love. I found
Then, English teacher sọ fún mi pé kò ṣe assignment ẹ̀ pé.
Yeah, that's. But I had to speak to the English teacher. I want to understand. They will give her understand.
Ìwọ náà ló máa máa bá sọ̀rọ̀, ó mọ̀ pé eré pákọ̀ fún díẹ̀. And I want to use this medium to say thank you. Gbogbo nǹkan tó ń ṣe fún ọmọ mi.
Ah,
Bó ṣe ń support her in her academics, morally, spoiling her with gifts, and making her happy.
ah.
I want to say thank you.
À ń dúpẹ́ ni, à ń dúpẹ́ ara ẹni.
Ó ṣé gan, yeah.
Eh? Kò ní kò dúpẹ́ lọ́wọ́ mi. Ó mọ̀ pé Yomifẹ́, she's more or less a daughter to me.
That's okay. She is your daughter, actually.
And you know I love her so much, so it's okay.
Thank you.
There's no need to thank me.
Ó ṣé. Actually, èmi fẹ́ máa lọ sìn because òun nìkan ni mo fi sínú mọ́tò, mo dé start mọ́tò ni.
Okay, there's a problem, there's a problem.
All right. I'll talk to you other times.
No problem, no problem.
Take care. Bye.
Yeah. Aramide. Ó ní nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀.
Okay.
Mi ò fẹ́ ṣe ṣàṣejù o, but is it okay to take you on a date?
A date?
Just to have a good meal.
When are you thinking?
Ìrọ̀lẹ́ yìí, ṣé possible? Hey. Hey. How are you? Oh, wow. You look beautiful. Ó ti rẹwà jù.
Are you sure? Oh, sure.
Kí ló dé?
Okay.
Eh? Jẹ́ lọ.
Yeah.
Ṣé jẹ́ kí n ṣílẹ̀kùn fún ẹ? Yeah.
That's gentleman like. Oh, sure. Yeah.
Princess, after you. Okay, I'm coming.
Ó ṣe tó gbé mi àtọmọ mi jáde. We enjoyed every bit of it.
Thank you so much. I also enjoyed myself. Thanks for treating us like queens.
Oh, you both are queens. In fact, ẹ̀yin ló yẹ kí n máa dúpẹ́ lọ́wọ́ ẹ pé ẹ jẹ́ kí small boy gbé yín jáde.
Small boy with big doings.
Ah.
Mami fẹ́. Báwo ni? Fine. My earrings.
Kí ló?
Oh, Mom.
Sure, okay.
Bring it. Thank you.
You're welcome.
Adetola, it's been long I felt this way, and I want to say thank you, and also to tell you that
I would always try to make you happy. In fact, I promise that I will always try to make you happy. Aramide mi, since the first day I saw you, my heart has been yours. My entire being is yours. Mo fẹ́ràn ẹ gidi gan, Aramide mi. I really love you.
Bye.
Ó dàárọ̀.
Ó dára. Tó bá ti délé kó jẹ́ kí n mọ̀.
Definitely.
Bye. Let's go.
Yomi fẹ́ ó dàárọ̀.
Good night.
Good night.
Mr. Teacher, I found love, I found love. Mo rí ìfẹ́ Oh, ṣé bó ṣe ń ṣe mí?
Ó rí báyìí pé tíyàn bá ní ọkùnrin nílé ayé èèyàn, nǹkan tún máa ń yí padà ni. Inú mi dùn. Mo mọ̀ pé inú Yọ̀mífẹ́ gan máa dùn pé inú ìyá òun dùn. Pé èèyàn kan wà nílé ayé ìyá òun tó ń múnú ìyá òun dùn báyìí báyìí báyìí. Ah! Ọkọ mi, inú mi dùn.
Mọ́mí, kúkú ń ṣe pé èmi náà fẹ́ máa ketí kún sí gbogbo nǹkan tẹ́ ń bá mi sọ. Ẹ̀rù ló ń bà èmi náà. Ẹ̀yin náà mọ̀ pé kéèyàn tó rí ọkùnrin tó máa fẹ́yàn, tó máa fẹ́ ọmọ téèyàn ti bí tẹ́lẹ̀. Ah, mọ́mí, èèyàn máa ṣe kéèyàn tó jẹ.
Bẹ́ẹ̀ni.
Àmọ́, Adétọ́lá, ó prove me wrong. He's just so sweet. In fact, ó change perspective mi. Ọlọ́run mọ́mí, àdúrà ni pé k'Ọlọ́run jẹ́ kémi àti ẹ̀ka pẹ́pẹ́pẹ́ fúnra wa.
Àmín.
Àmọ́ nǹkan kan ló ń dẹ́rù bà mí.
Kí ni?
Ṣé mọ̀ pé àwọn ọkùnrin kan wà tó máa ń pretend? Ẹ̀rù ń bà mí kó má.
Wo Arámidé, mi ìrọ́mọkùnrin yẹn bí ẹni tó lè ṣe bẹ́ẹ̀. Ah! Ọmọ tó ń rò yẹn yìí. Ah! Ojú ẹ̀ tutù ju ẹni tó máa ṣe bẹ́ẹ̀. Ọlọ́run dẹ̀ ní jẹ́ káwa rírò yẹn. Ṣé o ti gbọ́? Lágbára Ọlọ́run, ẹ ṣọ̀rọ̀ ara yín kalẹ̀. Ẹ wá pẹ́pẹ́pẹ́pẹ́ fúnra yín. Má gbọ́ ọkọ mi o. Má yẹ ká pẹ́ lórí ẹ o.
Ẹ mọ̀jú kó máa kára mọ́, kó máa kára mọ́ lọ. Ẹ ti láìkọ́ ọmọ jù.
Ah! Ọmọ kan ló bí.
Ẹ̀mí rẹ̀ lẹ́yìn bí.
Ah! Méjì ni mo bí tó yẹ mo ṣe fọ́mọ sí. Ah ah! Torí pé wàá pàdánù ọkọ ní early stage láìfẹ́. Ṣé yẹn wá ní kó má fọkọ mọ́ ni? Kò yẹ jọ ọkọ mi. Ṣùgbọ́n ọmọ ni mo fẹ́ lọ́tùn lósì kí n bẹ̀rẹ̀ sí kó wọn mọ́ra. Kí n máa kó wọn ní ìbí púpọ̀, wọn náà fẹ́ bí púpọ̀. Irọ́. Tètè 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 tètè.
Ẹ ṣé, mo ti gbọ́. Ọmọ yín dà, ọmọ lára ńkọ́?
Ẹ ìyẹn màmá ojúlé ọ̀rẹ́ ló ń tiẹ̀.
Ẹ kí n bọ́ ọmọ yìí sọ̀rọ̀. Tó bá yá ń sìn, wọ́n bá bẹ̀rẹ̀ sí ń gbéra wọn sórí WhatsApp status. Ẹjọ́ ni. You have betrayed my life.
Ah!
My life have gone bad.
Bẹ́ẹ̀ ni, àwọn òyìnbó oró ló máa bẹ̀rẹ̀ sí máa kọ síbẹ̀.
You will never see goodness. Ẹ sọ fún o, wọ́n máa ṣe kinní yẹn fún o.
Àgbàyà ni ẹ́.
Ah, mọ́mí, ẹ jẹ́ kí time ti lọ o. Ilẹ̀ ti ṣú o.
Ilẹ̀ ti ṣú.
Ah, mi mọ̀ pé time ti lọ báyìí. Mo ní ìdá ti gbé Yọ̀mífẹ́ ní school.
Ah! Ó yá o, ó yá, ó yá, ó yá, ó yá.
Ẹ bá ń kọ́ ọmọ yín o.
Wá gbọ́.
Ẹ sọ pé kó pè mí. Àbúrò kan ṣoṣo tí mo ní. Very funny. Ah, mọ́mí, Adétọ́lá. Hello there. Mo ti ń bọ̀, èmi náà mọ̀ pé time ti lọ. Ọ̀dọ̀ mọ́mí náà ni mo pẹ́ sí. Ó má bá mi gbé. Ah, thank you. Ẹ bá mi drop ẹ sílé kẹ́ dúró dè mí. Yọ̀mífẹ́ mọ code ẹnu ọ̀nà yẹn. All right. Okay, see you soon. Mommy, love you.
Lọ́bí tètè máa lọ.
Mo ti ń lọ.
Mo ṣoríire o, ọkọ lọmọ mi fẹ́. Ah! Ìfẹ́ yìí pọ̀. Olúwa ò ṣe. Dúpẹ́ o.
I got the answer. It was only one step.
Okay, yeah, no problem. Okay, no problem. One step or no one step. Well, to get the answer, yeah, right? No problem. But on a more serious note, ó ní nǹkan tí mo fẹ́ bá ẹ sọ, mo ti fẹ́ gbàgbé tẹ́lẹ̀.
Okay, what's it about?
Course wo gangan ló fẹ́ study ní university? Because o mọ̀ pé in 2 years' time, wàá máa kọ JAMB. So, o máa ní láti make a decision.
Adetola, that's true. I've been thinking of it lately. Course méjì kankan ló wù mí ṣe. But I've not decided on which one to pick yet. So I want you to advise me.
Oh yeah. Okay.
Èwo ni kí n mú nínú law àti physiotherapy?
Law àti physiotherapy.
Yeah, law. Yeah.
Ah, ah. Hey, those are two serious courses, oh. But well, ó lọ́pọlọ fún àwọn méjèèjì, so there's no problem.
Yeah, I know. Thank you.
Nǹkan tí màá sọ fún ẹ ni pé àwọn méjèèjì, o mọ̀ pé they are two different courses.
I know, I know.
Law, university, 5 years ló máa spend àti one year law school. But physiotherapy, 4 years nìkan ló máa spend except tó bá ti fẹ́ further education ẹ̀.
But I don't really think the years matter now.
Ṣùgbọ́n ẹ kò matter, but wà nǹkan tó máa consider náà nìyẹn.
I just think
Do you understand? So wà ní láti rò dáadáa.
that's true.
But if you still have any issues, any concerns, any reservations, o lè bá mi sọ. I'm always here.
Oh, thank you so much. I'm so grateful to have you in our lives. Thank you.
That's it. That's it. Wow. Law.
Yeah.
Ah, ah. The law. You're even the law.
I just think I'll flow very well in law and physiotherapy.
Yeah, I totally agree. I totally agree. You will. You will.
Oh, is mom around?
That's it.
My lovely.
That's your mommy.
Oh, my darling.
Mommy!
How was school today?
Fine. It was great.
Darling.
Really?
Mm-hmm.
Hey. On there.
Ṣé ò bínú pé mo dá ẹ dúró?
Bínú kẹ̀. Àmọ́ bínú. Àmì àti Yọ̀mífẹ́ à ń gist ni, à ń sọ̀rọ̀ university.
Already?
Already o, in 2 years. 2 years ó máa kọjá am. There's no time, kò ń pẹ́.
Ojú ń kán ẹ. Ojú ń kán ẹ.
O gbọ́ nǹkan tó sọ fún mi.
Kí ló sọ?
Mo fẹ́ study law or physiotherapy.
Wo gbogbo èyí tó bá ṣe, Ọlọ́run á bá ṣe.
Ọkùnrin àgbà.
Thank you. Ojú ń kàn wọ́n náà. Ojú ń kán ẹ. O ṣé tó bá mi keep company ẹ, ṣó ti gbọ́? I'll see you later. To my room.
Ká lọ sókè rẹ̀.
Mm-hmm.
Ẹ jẹ́ lọ.
Mm-hmm. I'll see you.
Yọ̀mífẹ́, a máa sọ̀rọ̀ later, ṣùgbọ́n. Báwo ni dé ẹ̀ fún mi báàgì kí n bá dì mú?
Oh, baby. Network yẹn. Oh, bad. Mo ti try àti pé ẹ kí n lè sọ fún ẹ pé traffic ni.
Mọ́mí ńkọ́?
Oh, she's doing great.
Amazing, amazing, amazing.
Ire o ni mo fẹ́, ire ní tèmi. Ayọ̀ ni mo fẹ́, ayọ̀ ní tèmi. Ire o, ire, ire o, ire, ire o ni mo
Ọ̀rẹ́, mi ò mọ̀ pé ọkùnrin bíi Adétọ́lá ṣì wà rárá.
Hmm.
Mi ò rí shortcomings ẹyọ kan báyìí.
Wow.
He's so perfect. He's so soft-spoken.
Wow.
And I don't know, he's so gentle. He's so loving.
Hmm. Wow.
Ọ̀rẹ́, mo ti kó sínú agbami ìfẹ́.
I know. It's written all over you.
You can say that again.
Mo ṣe gbà wípé apẹ́ kó tó jẹ kò kí ń jẹ bàjẹ́.
Yes, so.
I'm super duper happy for you.
Thank you, ọ̀rẹ́ mi. Ṣé wàá mọ nǹkan tó really jẹ́ kí gbogbo ẹ easy?
Mm-hmm.
Ìfẹ́ tó ní sí Yànmífẹ́. Ó love Yànmífẹ́ bí ọmọ tí ẹni.
Fact.
Ó máa jẹ́ kí n rántí ọkọ mi tó ti kú.
Wow. Hmm.
Like I'm shy. Oh, lè sọ pé mi ni I'm messed up.
You're not messing up now. When you're in love, you're in love. Whatever you do is just coming from the place of love.
And I'm not regretting it. I'm loving every bit of it.
I love it.
Yeah.
So if that is the case, kí ló ń stop yín? When is the wedding bell ringing? When?
Wọ́n ẹni ní kíni, ó bẹ̀rẹ̀ tí ẹ nìyẹn. Ṣórí mọ́mísí mi ló yẹ kó bí ẹ. Ìkan náà lẹ́yìn méjèèjì. Ẹ mọ̀ ń ju wedding, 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 wedding lọ ni.
Mom, see ẹ ló yẹ kó bí mi. That's my mother from another mother. What are you saying? Ah.
Òótọ́ ni náà.
Hmm. Hmm.
Actually, kì í ṣe pé a ti ní conversations around it, but I'm just trying to live a day at a time. You understand?
There we go again. Mo má jẹ́ ká waste time. Bó ṣe rí mi, this is your chief bridesmaid next to you, and I can't wait.
Yes, sir.
I can't wait to rock that position as in kíákíá ni o.
Mo ti gbọ́. Chief bridesmaid.
Kó má pẹ́ mọ́ yẹ.
Ẹ ṣé, mo dúpẹ́. Ibi tẹ́ bá dé yẹn náà ti tó. Jẹ́ kí n lọ study file tó gbé fún mi. Iṣẹ́ ti bẹ̀rẹ̀ náà nìyẹn.
Àti dé o, àti ó ti yé wa. Wọ́n ní tí ẹ onílé bá ti ń fi àparí iṣu wọn àlejò, ilé tí tó lọ nìyẹn.
Ìwọ ló sọ bẹ́ẹ̀ o.
Èmi lọ sọ́fíìsì.
Èmi náà lọ ṣiṣẹ́. Oh mine.
Aramide, meeting you changed my life completely. Wo, ọjọ́ kan lè kọjá kí n má bá ẹ sọ̀rọ̀. Mi ò lè lè sùn, mi ò lè lè jẹun. You make me so happy. And you make me even happier if you agree to be my wife.
Adetola mi, you know I can never say no to you. I'll marry you over and over again. Come on. Really nice. So beautiful.
Aramide mi,
Mm.
mo fẹ́ràn ẹ gidi gan ni.
I know.
I found love in you. Mo rí ìfẹ́ lójú rẹ. I found love in you. Mo rí ìfẹ́ lójú rẹ. I found love. I found love. Mo rí ìfẹ́.
Eléyìí, Adetola, I'm not taking it easy.
Tètè là wà báyìí o. Yeah.
Yeah, that's it. Aramide, you're doing it. I'm my own husband.
Hey!
Eh, eh, eh.
Hey. Ó ti ń bọ̀, ó ti ń bọ̀ lé mi o, ó ti ń bọ̀.
Má play player mi o. Má gba player mi o.
No, no.
Lọ, lọ, lọ.
Eh! Mi ní gbà.
Kí ni nǹkan tó ṣe torí Ọlọ́run?
Lọ́lọ́, wọ lọ́wọ́ mi.
Arámidé, kí ló ń ṣe? Bóyá gbá shot.
Mi gbà, ṣó ti rí? Oh, go!
Ọpẹ́ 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 ọpẹ́.
Pẹ́kẹ̀.
Gbá shot, gbá shot, gbá shot bọ̀bọ̀ yìí.
Mi mọ̀. Bàbá yìí lọ sùn.
Hey!
Stop, stop.
Oya, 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 oya.
Mommy!
Yeah. Ah!
Mommy! Mommy!
Hmm?
Mommy, I want to talk to you, Mom.
Hey!
Jàre yan mi fẹ́ máa lọ sínú yàrá ẹ̀, má worry, máa sọ̀tẹ̀. Ya switch. Mo ti mú blue, mi ṣe mọ́. Mi ṣe mọ́.
Yomife, okay, hold on, okay, mom is coming, all right?
Hey, good. Ṣé pé blue house yìí ní iṣẹ́ yẹn wà?
Ṣé ti gbọ́? Don't move my player now.
No, I'm not.
Kí ló dé tó don't move player me? Go, go, go. Hey!
Go!
Ah! Kí ló ṣẹlẹ̀ gangan?
I did it. I did it. Mo sọ fún ẹ.
Kí ló tó bí báyẹn?
Nǹkan tó ń ṣe yóò dáa. Nǹkan tó ń ṣe yóò dáa. Màá fi lé ẹgbàá.
Kí ló tó gbé tó di player mi mú náà? Fi player mi sílẹ̀. Fi player mi sílẹ̀. Go!
I give up. I give up. Oh, da.
Mo dá pa.
Get away. I give up.
Mo dá pa. Kò ní ṣe kẹ́.
No, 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 mi ṣe mọ́. For real, mi ṣe mọ́. Mi ṣe mọ́. But, yeah.
Ṣe fẹ́?
Aramide, calm down. It's your time.
Okay, o lè calm down, o lè calm down, o lè calm down.
Calm down. Okay. Oh, yeah.
Ṣé ti ready?
Mm-hmm.
Oh yeah, now, jalo.
Mm-hmm. Yeah.
Hello.
Hey there, I need help.
Yes, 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 you definitely need Ah, take it easy.
Thank you. Thank you. Mm-hmm. Thank you.
Take it easy. Mm-hmm. Ṣé ti ready?
Of course.
Mommy!
Yeah, now, jama lọ.
Ibo lẹ lọ?
Mi sọ fún. Darling, mo rò pé mo ti bá ẹ sọ ni èmi àti Uncle Adétọ́lá a níbì kan tá à ń lọ over the weekend, so a máa wà ń bẹ̀ till Sunday.
Kí lèmi máa máa ṣe?
Má worry, Ọmọlára máa dúró tiẹ̀, àbí?
But
But what now? Má but anything.
Wo Yomife, ibi tá à ń lọ yìí, ọmọdé ò lè lọ síbẹ̀, àgbàlagbà nìkan ló ń lọ síbẹ̀.
Don't worry.
Ṣùgbọ́n má worry, a máa ra ice cream fún ẹ, ṣùgbọ́n àti chocolate pẹ̀lú caramel popcorn.
Exactly. Ṣó ti gbọ́? Àti chocolate. Ó ti mọ nǹkan tó like. Ó yẹ kí Lára, ah, Lára náà.
Ah ah, Lára, call her.
Good evening, I'm
Sure, okay.
Ó ti pẹ́ jù náà.
fine. Ẹ má bínú, sister mi. Okay.
Bá mi tọ́jú ọmọ mi o.
Of course.
Ojú kan ẹ̀pà, ojú kan èrè ni.
She trusts me now.
Kẹ́ take care ara yín, kẹ́ jẹun. Nǹkan tó bá dẹ̀ fẹ́ jẹ ni kẹ́ jẹ. All right. All right, bye bye.
Yomife, a máa rí ọ, ṣùgbọ́n no worry, má worry, má gbélé, kó máa
Sorry now. I'm here.
Okay.
lọ, ìwọ máa lọ, ìwọ máa lọ.
Aww, so gentleman like.
Máa lọ.
Kẹ̀ ẹ jẹ́ ara yín o, sister mi.
Shit.
I'm here.
Pẹ̀lẹ́. Adetola, thank you for coming into my life. I don't know, I never thought I would be in this, and I'm enjoying every bit of it. You're not just my breath, you are the air I breathe, and I'm grateful.
Arámidé mi,
Mm-hmm.
ìwọ gangan ló yẹ kí n máa dúpẹ́ lọ́wọ́ ẹ.
Mm.
Òtútù mú mi, ó faṣọ bò mí. Èmi teacher, common teacher.
Don't go there.
Ah,
Go there.
ò rí status ẹ ni.
What status?
You're way above my league.
It's not about that. It's about what we share. Ìfẹ́ ta ní síra wa. The bond. The love.
The love.
I feel safe with you, and I'm not joking.
And I love that you feel safe with me. I love you. I want you.
Love you.
And nothing will ever come between us.
Amen. Is that a prayer?
It's a promise.
Okay. I love you.
I love you.
Yọ̀mífẹ́. Yọ̀mífẹ́. Ọkọ mi, ó jẹun ẹ̀ ní, kí ló ṣe ẹ́? Yọ̀mífẹ́, mọ̀ pé ó ti ń ṣe báyìí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, kí ló fẹ́ bá mi sọ tó lè bá mi sọ? Did anybody do anything to you? Talk to me, you know I'm your mom, ọkọ mi. Bá mi sọ̀rọ̀ now. Yọ̀mífẹ́, talk to me.
I'm fine.
Yọ̀mífẹ́. Yọ̀mífẹ́. Ọkọ mi, Yọ̀mífẹ́.
Babe, Kí ló ṣẹlẹ̀?
Tọ́lá.
Kí ló dé?
Yọ̀mífẹ́ ni, mi mọ nǹkan tó ṣe. Kò bá mi sọ̀rọ̀, kò lè imagine oúnjẹ tí mo ṣe fún láàárọ̀ kò jẹ.
Kí ló ṣe?
Mo tún ṣe oúnjẹ fún lọ́sàn-án kò jẹ. Ó kàn kanra ni, ó ní òun fẹ́ dá wà. I don't understand.
Okay, mo mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Calm down now. But kí ló lè ṣe Yọ̀mífẹ́? Yọ̀mífẹ́ ò kì í ṣe ọ̀rọ̀ ọmọ bẹ́ẹ̀.
Wọ́n náà sọ bẹ́ẹ̀.
But dúró, dúró, dúró náà. Tó bá jẹ́ pé Yọ̀mífẹ́ ń bí ẹ báyìí, ó lè jẹ́ pé nǹkan kan ń bother Yọ̀mífẹ́.
What happens to communication? Ṣé kò lè bá mi sọ̀rọ̀ ni? Ìwọ náà mọ orú ìhà tí mo kọ sí when it comes to being expressive. Eh? I've been the mother, I've been the father. Ṣé nǹkan tí Yomi fẹ́ fi sán fún mi lélẹ̀?
Okay, dúró, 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 dúró. Ah ah, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀. Tí nǹkan bá bother ẹ, bóyá kò fẹ́ sọ fún ẹ, ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Má lọ sókè lọ bá sọ̀rọ̀. Ṣùgbọ́n bóyá ó máa open up sí mi.
Ó dẹ̀ feel bẹ́ẹ̀.
Mo feel bẹ́ẹ̀.
Okay.
Ṣùgbọ́n.
Alright, ó yá. Ṣé kí n tẹ̀lé ẹ ní àbí?
No, má tẹ̀lé mi. Má worry. I'll sort it out.
Alright.
Ṣùgbọ́n.
Okay, please.
Èdùmàrè mo bẹ̀bẹ̀, mo bẹ̀ ọ́. Èdùmàrè mo bẹ̀bẹ̀.
Ibo lẹ lọ?
Mo rò pé mo ti bá ẹ sọ ni, èmi àti Uncle Adétọ́lá, a níbì kan tá à ń lọ over the weekend.
Kí lèmi máa máa ṣe?
Wo Yọ̀mífẹ́, ibi tá à ń lọ yìí, ọmọdé ò lè lọ síbẹ̀, àgbàlagbà nìkan ló ń lọ síbẹ̀. Ṣùgbọ́n má worry, a máa ra ice cream fún ẹ, ṣùgbọ́n.
Exactly. Ṣó ti gbọ́?
Yọ̀mífẹ́ ò dẹ̀ ṣílẹ̀kùn. Ibi báyìí ni mo ṣì wà. See, whatever it is, we can talk about it. Yọ̀mífẹ́, this is your mom o. Ọkọ mi ó dá, má bínú, má bínú. A máa sọ everything, I promise you. Open this. Open the door, Yọ̀mífẹ́. Ah, Detola.
Baby, how far?
I don't know, I'm tired.
How far? Ṣó ti ṣílẹ̀kùn?
Kò ṣílẹ̀kùn. Ó sì ń bá mi sọ̀rọ̀ lánàá. Láti ìdájí ni mo ti wà lẹ́nu ẹnu ẹ̀. Ọmọ mi ò bá mi sọ̀rọ̀, ó dẹ̀ bá mi wo nǹkan tá lè ṣe.
Yọ̀mífẹ́. Olúwa Yọ̀mífẹ́.
Sọ pé wo ni yìí?
This is Uncle Detola. Yomife, open the door. Your mommy is worried. Open the door, please. Yomife.
Yọ̀mífẹ́.
Yọ má bínú, má bínú.
Yọ̀mífẹ́.
Please open the door.
Olúwa.
Ṣùgbọ́n.
Yọ̀mífẹ́. Dẹ́kọ́lá. Dẹ́kọ́lá. Ẹ̀jẹ̀ rẹ̀. Dẹ́kọ́lá.
Yọ̀mífẹ́.
Dẹ́kọ́lá.
Yọ̀mífẹ́.
Bá mi ṣílẹ̀kùn. Bá mi ṣílẹ̀kùn. Bá mi ṣílẹ̀kùn. Dẹ́kọ́lá.
Yọ̀mífẹ́.
Dẹ́kọ́lá.
Yọ̀mífẹ́. Dúró, dúró, dúró.
Dẹ́kọ́lá.
Yọ̀mífẹ́. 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 Dúró, dúró, dúró.
Yọ̀mífẹ́! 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 Bá mi sọ fún mi, bá mi wọ́ ọmọ mi. Yọ̀mífẹ́! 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 Yọ̀mífẹ́ o! Dẹ́kọ̀lá, Yọ̀mífẹ́ ti pa mí! Yọ̀mífẹ́ ti pa mí! Yọ̀mífẹ́ ti pa mí! Yọ̀mífẹ́! Ah! Mo dárò. Yọ̀mífẹ́! Yọ̀mífẹ́! Yọ̀mífẹ́!
Mom, I never meant for this to happen, but I have no choice. I know by the time you'll be reading this, I would have gone so far. I want you to know I deeply and truly love you. And if there is another chance to come to this beautiful world, I still want you to be my mother. You and Uncle Adetola are all over each other that you literally forgot about my existence. I wasn't getting all the attention again, even from you. Mom, I can see you chose Uncle Adetola over me. That's why I'm doing this for you, Mom, so that you can be happy with him. I love you both. Dàbọ̀, Mommy.
Má fi kan gbà kan lọ́wọ́ mi. Má fi kan gbà kan lọ́wọ́ mi. Má fi kan gbà kan lọ́wọ́ mi.
Kan máa kan lọ́wọ́ mi. Èdùmàrè mo bẹ̀bẹ̀, mo bẹ̀ ọ́. Èdùmàrè mo bẹ̀bẹ̀. Má torí ìfẹ́ kò gbọ́wọ́ lọ́wọ́ mi. Má torí ọ̀rọ̀ kò fi gbà láàfin.
Nígbà tí a ti gbé èyí tó kù ara Olúwayọ̀mífẹ́ sínú ilẹ̀, tí a sì fi ọkàn rẹ̀ lé Olúwa ní ọwọ́. Erùpẹ̀ ni ìwọ, ìwọ yóò padà di erùpẹ̀ ní Bíbélì wí. A ó fi eérú fún eérú, a ó sì fi ìyẹ̀pẹ̀ fún ìyẹ̀pẹ̀. Ṣùgbọ́n fún ẹ̀yin tí ẹ wà níbí, ẹ má banújẹ́, ẹ má bà ọkàn jẹ́. Olúwayọ̀mífẹ́ níwọ̀nba ìgbà tí ó lò, ó ti ṣe ohun tó ní àpẹẹrẹ. Èyí ló jẹ́ kí irú gbogbo wa yìí ká lè wà níbí. Lóòtítọ́ ó lè jẹ́ ọmọ kékeré, ṣùgbọ́n Olúwa ti lò gidigidi fún ìmúdúró àti ìtẹ̀síwájú. Ẹ má banújẹ́, ẹ má bà ọkàn jẹ́, ó lọ láti lọ sinmi ni. Ṣùgbọ́n nǹkan kan tí wọ́n máa rò ní pé nígbà tí ó bá kan rí mi náà nínú ìgbà báyìí, báwo lèèyàn ṣe fẹ́ rí, báwo làwọn yẹn ṣe fẹ́ wà. Ẹ jẹ́ ká ṣe dáadáa. Ní kékeré tí Olúwayọ̀mífẹ́ wà ló ti ṣe dáadáa. Òun lẹ́yìn tí ń rí pé ọmọ gidi ni, lẹ́tí rí pé ó ti wúlò fún ìlú, ó wúlò fún ìjọ, ó wúlò fún iléèwé. Ẹ jẹ́ kí àwọn náà ká fi èyí kọ́gbọ́n, ká lo ipa wa gẹ́gẹ́ bí ọmọ kékeré ní àsìkò tí a wà yìí. Mo wá fẹ́ kí gbogbo yín fi sọ́kàn wípé erùpẹ̀ ni mí, ní ọjọ́ kan èmi yóò di erùpẹ̀. Eérú fún eérú, eruku fún eruku, àti erùpẹ̀ fún erùpẹ̀. Nígbà tí a ti parí ètò ìsìnkú fún arábìnrin wa, ẹ má bà ọ̀nù jẹ́, ẹ má bọkàn jẹ́. A ti ṣe ohun gbogbo tán báyìí, wọ́n máa da erùpẹ̀ bò. Ẹ jẹ́ ká wá lọ sílé ká lọ gbàdúrà fún àwọn òbí Olúwayọ̀mífẹ́. Ọ̀yá, ọ̀yá, ọ̀yá.
You never know, dear, how much I love you. Please don't take sunshine away. You are my sunshine, my only sunshine. You make me happy when skies are gray. You never know, dear, how much I love you. Please don't take my sunshine away. You are my sunshine, my only sunshine. You make me happy when skies are gray. You never know, dear, how much I love you. Please don't take sunshine away.
Má fi kan gbà kan lọ́wọ́ mi. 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 Èdùmàrè mo bẹ̀bẹ̀, mo bẹ̀ ọ́. Èdùmàrè mo bẹ̀bẹ̀. Má torí ìfẹ́ kò gbọ́wọ́ lọ́wọ́ mi. Má torí ọ̀rọ̀ kò fi gbà láfíà. Ó má torí ayọ̀ kò gbọ́wọ́ lọ́wọ́ mi. Má fi kan gbà kan lọ́wọ́ mi. Mo bẹ̀bẹ̀, mo bẹ̀bẹ̀, yeah, mo bẹ̀bẹ̀. Má fi kan gbà kan lọ́wọ́ mi.